أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على رسول الله وعلى آله وصحابه أهل الله. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم وغير المغضوب عليهم ولا الضالين آمين. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa tí ẹ ti ń wọlé, mo sáré mú information yìí wá. Èyí tí ó sì fi ọmọ fi dùn mọ́ mi jù ni pé wọ́n ti parọ́ mọ́ mi àti gbogbo tí ń jẹ́ Ògo Ìlọrin. Mo sì fẹ́ kẹ́ ẹ bá wa share rẹ̀. Tí wọ́n bá ti ń gbérọ́ wá, á sì máa já irọ́ wọn. Tí wọ́n bá ti ń gbérọ́ wá, á sì máa já irọ́ wọn, torí pé àwọn tá à ń sọ yìí, àwọn ọmọ sẹ́yìn sáká, wọ́n ní page tó pọ̀ tó já sí pé bí wọ́n bá lo péjì Insaka gangan fúnra ara rẹ̀, wọ́n ó lo tàwọn ọmọọṣẹ́ rẹ̀, wọ́n ó lo tàwọn ọmọọṣẹ́. Ṣé ẹ gbọ́ bó ṣe ń fún yín ní sáyìn pé wọ́n ṣe program lọ́wọ́ ni? Ṣẹ́gẹ́t, wọ́n ó lo tàwọn ọmọọṣẹ́ nínú àwọn péjì tí wọ́n máa ń lò. Ẹ rí i pé kan máa ń wá sórí program mi, ó máa wá, yóò máa wá, yóò fẹ́ máa distract wa, yóò máa bú èbú ń bẹ́ẹ̀, yóò máa ṣe gbogbo ẹ̀. Ìkan nínú wọn, òun ni wọ́n ń pè ní Don Didi. Ṣẹ́gẹ́t, Don Didi. So ọ̀rọ̀ tí mo sọ lánàá nípa ọ̀rọ̀ tí ọ̀gá wọn sọ nígbà tí ọ̀gá wọn jáde tó ní Ògo Ìlọrin tọrọ mọ́tò lọ́wọ́ òun, mo wá jáde, mo ṣe clarification lórí rẹ̀ wípé Ògo Ìlọrin ò tọrọ mọ́tò lọ́wọ́ rẹ̀, wípé àwọn kan nínú àwọn alábọ̀dé nínú Ògo Ìlọrin, àwọn ni wọ́n lọ láti lọ sọ fún wípé kó fún wa ní mọ́tò kó fi rà wá, so that yóò lè ríbi wọlé sí wa láà àfi ní gbé lọ kóòtù. Ìgbà tí wọ́n mú information yẹn wá pé ó fẹ́ fún wa, àwọn náà ni wọ́n tún sáré gba wájú pé ó lóun fẹ́ fún yín ní 2.5 million pẹ̀lú bus, ọmọ bus. Kódà àáfàá wa Imran, Sheikh Imran Eleha, àwọn náà láwọn ò fún yín ní 2.5 million pé àwọn ò fi dá sí Ògo Ìlọrin nígbà tí à ń ṣe case Ta lọ́lọ́run lọ́wọ́. Bàbá ń Bàrígà dẹ̀ sọ wípé àáfàá Imran Eleha, ẹ gba owó tiwọn nìkan, 250,000, àmọ́ tí ń sáká yóò di àròyé lọ́jọ́ iwájú o, ẹ mọ́ gbà á. Níjọ́ náà ó rí bákan bákan lára ẹlòmíì pé àá, irú olórí wo la wá níyì, ó sì fẹ́ máa jẹ́ ká máa da ìfànù. Àá, èèyàn lòun ó fún wa lówó, ẹgbẹ́ ọ̀dẹ̀ ní owó ńlẹ̀ ọ̀dẹ̀ láàfẹ́. Ó rí bákan bákan lára àwọn èèyàn ńjọ́ náà níbi tí wọ́n ti máa mọ àwọn ẹni Ọlọ́run. Àṣé bàbá ń Bàrígà ti rí na rí irú ní tó ṣẹlẹ̀ yìí? Àsọ́lọ́run ti fi hàn án ní sọ pé ó ríran o. Ọlọ́run ti fi òye rẹ̀ yé bàbá ń Bàrígà wípé irú ọjọ́ òní yóò wáyé. So tíru ẹni yìí báyìí tó padà wá fi parọ́ mọ́ wa pé a ti gba nǹkan lọ́wọ́ òun, anybody tó kọ lẹ́tà sí i wípé kó mú mọ́tò wá lórúkọ Ògo Ìlọrin àbí béèrè owó lọ́wọ́ rẹ̀ lórúkọ Ògo Ìlọrin, kò sí, àyàfi tá a bá rí nínú wa tó lọ ọ̀dọ̀ rẹ̀ lẹ́yìn nínú àwọn akúnjẹ tí wọ́n èrò ọ̀la nìkan la lè rí sọ tó bá ṣùọ̀ fún un kó mú lẹ́tà lẹ́wà pẹ̀lú mi. Network yẹn ní ṣe jákè, ẹnìkan ló ń call mi sórí láì yìí, ó fẹ́ da program tá à ń ṣe rú. So kí ẹni yẹn kó mú lẹ́tà tí Ògo Ìlọrin fi kọ lẹ́tà sí gẹ́gẹ́ bí proof tá a fi tọrọ mọ́tò lọ́wọ́ ẹ̀, kó mú jáde, àbí kó mú video evidence àbí audio tí wọ́n fi béèrè nǹkan lọ́wọ́ ẹ̀. Bóyá bẹ́ẹ̀ ń gan lọ́lọ́wọ́ tiẹ̀ ti tú àṣírí àwọn tí wọ́n jẹ́ Ògo Ìlọrin tí wọ́n lọ béèrè irú ẹ̀ lọ́wọ́ ẹ̀ tẹ́nìkan kan ò rán wọn ṣẹ́. Bóyá bẹ́ẹ̀ gan lọ́lọ́run ó ti tú àṣírí wọn. Mo wá ń sọ lánàá wípé ó possible káwọn kan ó lọ sọ bẹ́ẹ̀ fún un nínú Ògo Ìlọrin, torí wípé tá a bá ro wájú wò ká tún wẹ̀yìn wò, ó possible káwọn kan ó lọ bá ẹni yìí láti gba mọ́tò yìí lọ́wọ́ ẹ̀ lórúkọ Ògo Ìlọrin. Àmọ́ pé àṣẹ wá látọ̀dọ̀ ààrẹ wa pé ẹ gba mọ́tò lọ́wọ́ rẹ̀, ẹ gba 2.5 million lọ́wọ́ rẹ̀, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀.
Mo wá ń ṣe explanation ọ̀rọ̀ yìí lánàá. So Don Didi, page kan tó ń pè ní Don Didi, ó sì wá lọ cut, ó lọ cut fídíò náà, ó lọ cut fídíò náà. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí program yìí, tẹ́ fẹ́ràn wa ní tòótọ́, fídíò tí Don Didi cut yẹn, ó ti go viral gan o. Ẹ jẹ́ n wá fídíò yẹn jáde kẹ́ ẹ gbọ́ bó ṣe wá go viral yẹn. Mo fẹ́ kélé yìí náà ó go viral látara pé kẹ́ bá wa share rẹ̀ kí gbogbo ayé ó rí. Ìṣe Nsaka ni wípé kó báyàn lórúkọ jẹ́, kó parọ́ mọ́ èèyàn. Ó sì ti wá, ó ti train àwọn ọmọ yẹn. Àwọn péjì kan wà tó ti train wọn bí èèyàn ṣe máa báyàn lórúkọ jẹ́, bí èèyàn ṣe máa parọ́ mọ́ èèyàn. Ó ti train wọn. So train tó fún wọn yìí, tí wọ́n bá tí wọ́n ń jáde, táwa náà ò bá máa jáde tí wọ́n ká máa járọ wọn. Èmi èé ṣe blogger tí ó máa wá parọ́ mọ́ èèyàn wípé ẹja báyàn lórúkọ jẹ́. No, èmi ò wá láti wá báyàn lórúkọ jẹ́. Sọ̀rọ̀ mi yé? So mo fẹ́ kẹ́ ẹ gbọ́ fídíò ọ̀hún tí wọ́n fi ibi tán cut ń bẹ̀. Mo fẹ́ kí gbogbo ayé mọ̀ wípé wọ́n cut ẹ̀ ni. Sóyé? Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé wọ́n cut ẹ̀ ni. Ẹ máa gbọ́ o.
Ẹ̀yin Ògo Ìlọrin tẹ́ ẹ jẹ́ member wa yìí, ẹni yìí ìfàní tí owó ti wà lọ́wọ́. Wàláì súnmọ́ bí lá ilẹ̀ yìí.
Ẹ jọ̀ọ́, ẹ excuse mi, kí n fi call ẹni tí ń pè mí sórí láì iná. Tí n bá ṣe báyẹn, yóò sì máa disturb mi, yóò máa disturb mi. Ẹ jẹ́ kí n pè é ná. Ẹ jẹ́ kí n pè é. Ṣé ti rí Don Didi yẹn ló wà lórí live program yìí? Bó ṣe máa ń wá nìyẹn. Ọmọ rẹ̀ ni, ọmọ wanted, ó sì kó bá. Hello, Sheikh wàlúùsà, mo wà lérí live program. Bẹ́ẹ̀ ṣe ń pè sórí nọ́mbà yẹn, ẹ̀ ń ba program mi jẹ́. Tẹ́ bá ti dé, ẹ̀hẹ́n, ẹ bèrè inú ilé Àlífà Sàkámọ̀, wọ́n mú yín wọlé. Mo wà lórí live program, ẹ dákun. So ẹ jẹ́ ká máa gbọ́ fídíò yẹn lọ. Ó lọ cut àárín yẹn, kò sọ kí ni mo sọ lẹ́yìn rẹ̀, kí ni mo sọ ṣáájú ẹ̀. Ẹ máa gbọ́ o.
Wúlò fún wa, ẹni yóò wúlò fún wa. Owó ti wà lọ́wọ́ ẹ̀. Kódà tá a bá ní kó gbé bọ́ọ̀sì wá fún wa lógo Ìlọrin níbi tí ó fẹ́ tó fẹ́ súnmọ́ wa dé, yóò gbé bọ́ọ̀sì kalẹ̀.
Ṣe rí ọ̀rọ̀ tí mò ń sọ yìí? Mò ń quote àwọn ọ̀rẹ́ rẹ̀ Ṣé yẹ?
nínú rẹ̀.
Mò ń quote àwọn ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n ń bẹ nínú wa.
Àwọn kan ti sọ wípé
Ẹ jẹ́ pause ẹ̀ náà.
Tó bá
Mò ń quote àwọn ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n ń bẹ nínú wa, tí wọ́n ń sọ wípé ẹnì yìí yóò wúlò, ẹ jẹ́ káwọn gba nǹkan lọ́wọ́ ẹ̀. Ṣẹ́tígẹ́ẹ̀tì báwọn ọ̀rọ̀ yẹn ni mò ń quote lọ́wọ́. Ibẹ̀ ló wá lọ gé bí ìgbà wípé ọ̀rọ̀ yẹn, bí ìgbà wípé èmi ni mò ń sọ gangan tá a fẹ́ gba nǹkan lọ́wọ́ Nsaka. Ẹ mọ́ gbọ́ lọ.
Fún wa bọ́ọ̀sì.
Sẹ́rí, ó lọ gbé fọ́tò mi, ó gbé ti Nsaka, ó sì gbé ti Bàbá Bàrígà, ó gbé síbẹ̀.
Bàbá náà ló fi gba owó. Tí n bá ní parọ́, èmi gangan fúnra ara mi, nígbà tọ́rọ̀ ti dì báwọn, èmi gan sọ pé ah, tó bá jẹ́ pé àbá ní rí mú tá à ní rọ́nà lọ, èyí tó fi lọ lọ́fẹ̀ẹ́ ló fò kó fún wa bọ́ọ̀sì. Èmi yìí gangan mo ní ẹ bá rí bọ́ọ̀sì tó fi lọ lọ́fẹ̀ẹ́ ló fò kó fún wa bọ́ọ̀sì èmi.
Sẹ́gẹ́tì báwọn Ntí opinion tèmi lọ́jọ́ yẹn, òun ni mo wá ń repeat, mo ń quote ara mi wípé èmi kan sọ bẹ́ẹ̀ níjọ́ náà, níjọ́ yẹn, wípé n tí mo wí báyìí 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 ni. Ó dẹ̀ lọ gé ibẹ̀, ó gbé sórí Facebook. Ìrànlọ́wọ́ tí mo kàn nídìí lọ́wọ́ ẹ̀yin jẹ̀mọ́ ni pé mo fẹ́ kẹ́ ẹ bá mi share program yìí dáadáa. Ṣé wá rí àárín bẹ̀ yẹn? Ó wá ń repeat ẹ̀, ó wá ń repeat ẹ̀, ó ń repeat ẹ̀. So kí ló mú mi sáré ṣe fídíò yìí ni wípé ẹ rí i pé inú family house ni mo wà, Sàkámọ̀ ni mo wà báyìí. Yóò ti yé báwọn bí mo ṣe máa ń wà ní Sàkámọ̀ ni mo ṣe máa ń wà ní Sàkámọ̀ ni. So Sàkámọ̀ ni mo wà. Bó ṣe wá ṣe kinní yẹn, mo ní àárín níjẹ́rọ̀ yín tètè lọ, má tètè wá jà. Ṣe rí ọ̀gá wọn, ọ̀gá wọn ti wà frustrated. Mi ì fẹ́ block ẹ̀ ní Jẹ̀mílá Balógun. Ok, ẹ̀yin èèyàn, ẹ debate, ṣé kí n block ẹ̀? Ṣé kí n block ẹ̀yin followers mi? Ẹ yá.
Ṣé kí n block ẹ̀? Ó yá, mo fẹ́ wo opinion yín. Mi fẹ́ block ẹ̀ tẹ́lẹ̀ ni, mo fẹ́ fún un ní hypertension ni, torí pé bó ṣe wà, kò gbádùn ayé ara rẹ̀ mọ́. Ṣẹ́gẹ́t, kò gbádùn ayé ara rẹ̀ mọ́. Inú mo ń hot ẹ̀ ní gbogbo ìgbà. Ṣé wa alaikum salam tó lẹ̀, ẹ káàbọ̀ sà. Mo ń hot ẹ̀ ní gbogbo ìgbà torí wípé èyí tí ń ṣe yẹn, ọ̀gá rẹ̀ máa wọ ẹ̀wọ̀n. Ọ̀gá rẹ̀ ó máa wọ ẹ̀wọ̀n. Ṣe rántí nígbà case tá a ṣe lọ? Sẹ́wọ̀n pé àwọn kan náà ní ń kó bá ẹnìyẹn níta? Só ti yé bá wọn? Wọn ò bí ọ̀dà, ò lè hack account mi. Mo gbárí gan nípa Facebook yìí. Wọn ò bí ọ̀dà, wọn ò bí ọ̀dà. Ẹ ti ń try rẹ̀ tẹ́lẹ̀ náà, kò work ni. Só ti yé? Wọn ò bí ọ̀dà, ò lè hack account mi. Só ti yé bá wọn? Wọn ò bí ọ̀dà. Kódà kí n open account lónìí, màá sì ní followers, torí pé Ọlọ́run ti ní káyé ó mọ̀ wá. Kí n mọ́, ok, àwọn kan sọ pé kí n mọ́ block ẹ̀, kí n mọ́ fún ní high blood pressure. Tó ti yé báwọn? Wọ́n play game ni, wọ́n play game ni. Ọ̀gá rẹ̀ kan ti wà frustrated, ìdààmú ti bá a. Mo rí comment ẹ̀yìn èèyàn. Prince Gambari ní kí n block ẹ̀, Jemilat Balógun ní kí n block ẹ̀, Ibrahim Kọ́láwọlé ní ẹ fi kalẹ̀, Dàdá Adékúnlé ní don't block him. So ti yé báwọn? Thomas Smith, èwo ń tiẹ̀ nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí? Èwo ń tiẹ̀? Block him, sheikh. Okay, no problem, no problem. So ìrànlọ́wọ́ tí mo ní ìdílé kínní ni pé fídíò rẹ̀ yìí, fídíò rẹ̀ yìí, fídíò rẹ̀ yìí, èmi pẹ̀lú rẹ̀ àníjọ ọmọ bú èbú láyé láyé, èmi pẹ̀lú rẹ̀ kọ́ igi mú wá jìnnà sórí. Àmọ́ tó bá ti ń gbé irọ́ wa, màá kàn mọ́ wá já. Mi ò dẹ̀ ní bú ẹ, mi ò ní bú ẹ. So fídíò rẹ̀ yẹn, màá tún play rẹ̀ fún yín fún ìfàní gbogbo ẹni tí ò tí ì rí tẹ́lẹ̀. Fídíò yẹn, màá fẹ́ kẹ́ ẹ lọ wò ó. So ti yé báwọn? Kò sí àkọ lẹ́tà sí tọ́gà rẹ̀ bá ní evidence lọ́wọ́ Tógo Ìlọrin fi béèrè mọ́tò lọ́wọ́ ẹ̀, kó gbé jáde.
Fún wa bọ́ọ̀sì, èmi yìí gangan. Ẹ̀yin Ògo Ìlọrin tẹ́ ẹ jẹ́ member wa yìí, ẹni yìí, ìfàní tí owó ti wà lọ́wọ́ rẹ̀ yóò tún wúlò fún wa lógo Ìlọrin. Wàláì súnmọ́bì lá ilẹ̀ ilá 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 huwa. Mo búra pẹ̀lú ọba tó ní Kàábà. Nínú àwọn tẹ́jọ́ rẹ̀ ló introduce wa pé ẹni yóò wúlò fún wa.
Ṣe gbọ́ báwọn? Nínú àwọn tó jẹ́ ọ̀rẹ́ rẹ̀ náà ni wọ́n ń sọ, ni wọ́n ń tù wá níjọ́ náà.
Ó gbé bọ́ọ̀sì wá fún wa lógo Ìlọrin níbi tí ó fẹ́ tó fẹ́ súnmọ́ wa dé, yóò gbé bọ́ọ̀sì kalẹ̀. Nínú rẹ̀ ṣe mọ̀ pé àlè rí bákan náà làwọn kan ti sọ wípé tó bá yẹ pé yóò fún wa bọ́ọ̀sì, kó fún wa bọ́ọ̀sì.
Àwọn kan tí mò ń sọ yẹn, ìyẹn jẹ́ àwọn ọ̀dàlẹ́nu wa níjọ́ náà, tó já sí wípé Ọlọ́run ló yọ wá. Ẹ̀jẹ̀ halal tó wà lára wa ní ò jẹ́ kí wọ́n rí àwa náà confuse. Kò bá kàn bú àwọn bàbá wa yẹn lọ, kò bá kàn bà Islam jẹ́, ó ti dá wàhálà lẹ̀ nínú Islam gan. Kódà ara ń padà ń fi wá wípé ẹni yìí kìí ṣe mùsùlùmí. Islam bí ẹni tí wọ́n ń sponsor rẹ̀ láti inú ibìkan wípé ó yá, lọ da Islam rú. Bọ́rọ̀ ọ̀rọ̀ ṣe rí nù. Sótíyé Islam gbà pé bọ́rọ̀ rẹ̀ ṣe rí nìyẹn. Mi ní block ẹ, mo fẹ́ kó o hack account mi kárí hack ẹ̀. Tó ti yé báwọn? Ẹ bá mi share program yìí dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ wá jẹ́ olólùfẹ́ Ànábì Muhammad nítòótọ́, tẹ́ ẹ máa ń dúró lérí òdodo. Ok, kí n block ẹ̀, màá tẹ̀ block ẹ̀ ni. Àwọn èèyàn ní kí n block ẹ̀ ni, màá block ẹ̀ ni. Tí máa ti block ẹ̀, ayé rẹ̀ ti block yẹn nù. Ṣé ẹ káàbọ̀ jàre? Bá àwọn àgà wá fún ustaz, ẹ fún mi ní ìṣẹ́jú díẹ̀, mo kàn fẹ́ járọ̀ òpùrọ̀ kan ni. Mo fẹ́ já irọ́ òpùrọ̀ kan ni. Àwọn tí wọ́n ń ba Islam jẹ́ tọ́gà òun ni. Mo ti block ẹ̀ pa báwọn. Ẹ share program yìí dáadáa.
Láti fi já irọ́ rẹ̀. Èmi kọ́kọ́ ní kí n máa fún ní hypertension ní tẹ́lẹ̀, ní kí n máa fún ní hypertension ní. Ẹ bá mi share program yìí kó go viral dáadáa. Ó lọ gbé fọ́tò mi síbì kan, mo ti block ẹ. Ó gbé fọ́tò bàbá Bariga, ó gbé sẹ́gbẹ̀ẹ́ kan, ó gbé tí ń sáká, ó gbé sí i, ó wá cut fídíò mi, wọ́n wá fi ń ṣe reference lórí iṣẹ́ aburú tí wọ́n ń ṣe. Ok, jẹ́ kí n ra meg sí orí kíní. Ó ti sọ fún mi pé meg mi ò pọ̀ mọ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ nífẹ̀ẹ́ Ọlọ́run lára wa, ìrànlọ́wọ́ kan tẹ́ lè ṣe fún mi pẹ̀lú program yìí ni pé ẹ bá mi share rẹ̀ kó go viral dáadáa. Sóyé, ẹ bá mi share rẹ̀ kó go viral dáadáa, kẹ́ jẹ́ káyé mọ̀ wípé onírọ́ ni wọ́n. Ẹ jẹ́ káyé mọ̀ pé onírọ́ ni wọ́n. Mo bá àwọn fẹ́ ra data ni, ẹ má bínú o. So ẹ share rẹ̀, ẹ share rẹ̀, ẹ share rẹ̀ kó ní kó go viral dáadáa. Salamu alaikum. Ẹ ra za, yes sir. Ẹ share rẹ̀, ẹ share rẹ̀, ẹ share rẹ̀. So a need láti mọ ìjà irọ́ wọn, a need láti mọ ìjà irọ́ wọn. Ní tí wọ́n gbé lọ́wọ́ òun náà ni wípé kí wọ́n parọ́. So irọ́ tí ọ̀gá wọn fi tó fi kó, ẹ wo díẹ̀ díẹ̀. Jemilat Balógun, kí má ra data. Ok, masha Allah. Ọ̀ya, màá fi nọ́mbà síbẹ̀ nísìn, màá fi nọ́mbà ní síbẹ̀ nísìn, ẹni tó bá fẹ́ fi data síbẹ̀. Àwọn olólùfẹ́ Ọlọ́run, àwọn olólùfẹ́ ànábì lára wa nù, wọ́n ní ká mọ̀ fowó ra data. Ẹ dáràn ara yín lónìí. Wọn gbà tí data ò bá ti kúrò lórí fóònù mi yìí, ayé yín fẹ́ bá ti yín jẹ́ ní orí Facebook yìí. Ẹ̀yin tẹ́ ẹ dúró pé fẹ́ máa fi ìwà àbàjẹ́ jẹun, àwa tá a máa ja yín, tá a máa di ní ọwọ́ nì ó ti yé. Ẹ máa rí nọ́mbà yẹn sìn, ẹ máa rí nọ́mbà yẹn ń sìn. Ẹ bá ń share program yìí dáadáa, ẹ bá ń share rẹ̀ dáadáa, ẹ bá ń share rẹ̀ dáadáa. Màá pe nọ́mbà tẹ́ máa pè sí. Ájà wa Jẹ̀mílát Balógun, ẹ má jẹ́ ti fi nọ́mbà yẹn kalẹ̀. Tí n bá fi nọ́mbà yẹn kalẹ̀, àwọn èèyàn mọ̀ pè sórí ẹ̀, èèyàn wọ́n mọ̀ pè sórí rẹ̀. So nọ́mbà yẹn la dẹ̀ fi ń ṣe program lọ́wọ́. Nọ́mbà tí n bá pè kalẹ̀ nísìnyí, tẹ́ bá ti ṣe tán lẹ́yìn program, ẹ chat mi. So ti yé bá wọn. 69 09060693743, 09060693743. So nọ́mbà yẹn nìyẹn, 09060. Nọ́mbà tí bàbá Bariga ní ń pè mí o, ẹ jẹ́ kí n pè wọ́n sórí second number, kí n pè wọ́n láti bíbá yìí. Ẹ jẹ́ kí n pè bàbá Bariga wọlé. Ẹ má bínú stars o, ẹ dákun. Àwọn tí wọ́n fẹ́ parọ́ mọ́ wa ni a ní ká tètè járọ wọn. Salamu alaikum.
Hello.
Hello, bàbá Bariga.
Ṣé inú orí ètò lè wà?
Orí ètò mú wa sà.
Ẹ bá mi bá salamu alaikum wa rahmatulahi wa barakatu.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Mo kí gbogbo àgbáyé tó ń gbọ́ wa.
Naam.
Àánú Ọlọ́run, orí Ọlọ́run.
Jẹ́sẹ̀ ńlẹ̀.
Ọwọ́ wọn pé àwọn ògo lọ ẹ̀jẹ̀.
Bàbá.
Mo ní Question péré ni ẹ̀ bá béèrè.
Bàbá Bariga. A ní ẹni sùúrù náà.
Ṣé kí n pè direct ni?
Ẹni sùúrù náà. Ẹnìkan fi call disturb mi pé ẹ jẹ́ kí n kọ́kọ́ call ẹ̀ náà, kí n sọ fún un pé kó má pè mọ́. Àgbàlagbà ní sọ wọn ní understanding. Alhamdulillah.
Ẹ má bínú o, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá. Ẹ jẹ́ kí n pe Bàbá Bariga padà. Yes sir.
Hello.
Ẹ̀hìn, àwọn èèyàn ń gbọ́ yín báyìí.
Ahẹ́n. Salamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi.
Mo kí gbogbo àgbáyé pátápátá. Orúkọ mi ni Alhaji Murtado Abdulkareem Adiyo Àgbáyé, Baba Bariga, National President Ògo Ìlọrin ní tilé tuntun.
Masha Allah.
Àwọn kan bẹ́ẹ̀ mo láti dá sí ọ̀rọ̀ yẹn. Ṣé tí Haji Abubakar Sakamo, ọ̀rọ̀ orí social media ó ní àwọn ẹ̀kọ́ kan bẹ̀ tó já sí wípé tíyàn bá sọ pé èèyàn fẹ́ máa rojọ́ níbẹ̀, Ọlọ́run bá lọ́ba tí ò kì í ṣìṣọ.
Masha Allah.
Àwọn èèyàn ibi àṣìṣọ ni wọ́n máa ń wá láti sọ, lọ́ máa ń wá láti mú.
Masha Allah.
Àkọ́kọ́ ń bẹ̀ kọ́tẹ́ bá béèrè ní question tó dẹ̀, because èmi ṣẹ̀ṣẹ̀ ní gbogbo kíní ẹ̀ bọ́ ṣe gé ni. Tí wọ́n bá wá gé èyí tèmi náà ń sọ yìí, tí wọ́n bá gé, gbogbo ẹni tó máa ń gé, tí wọ́n bá gé lè wọ́n ní látúbọ̀tán lágbára tọ́lọ́run pẹ̀lú fọ́tò mi tí wọ́n fi síbẹ̀ yẹn náà.
Masha Allah.
Àkọ́kọ́ ń bẹ̀ ní pé ìtẹ́ bá béèrè lọ́wọ́ wọn ni wípé àwọn wo, nítorí pé wọ́n sọ pé lágbájá yóò kì í wípé ó máa parọ́. Èmi kẹ̀dẹ̀rẹ̀, èmi gbà yàn gbọ́ àbí kó parọ́ yẹn kiri. Mo ẹ̀sùn wá gbà pé ẹni yẹn parọ́, but èmi ti challenge, èmi fẹ́ challenge ẹni yẹn sì pé ó ń parọ́, but mo fẹ́ kó prefer mi pé òun ò kí ń parọ́. Àwọn Ògo Ìlọrin tí wọ́n jọ lọ ṣe meeting níbẹ̀ tó sọ wípé wọ́n tọrọ mọ́tò lọ́wọ́ ẹ̀. Èmi ò sọ pé kò sí nǹkan tí ò lè wáyé o, ṣe ń gbọ́ mi yé bẹ́ẹ̀?
Ó ṣe déédéé tèmi náà.
Àmọ́ ẹ kò sí nǹkan tí ò lè wáyé, àmọ́ ẹnu àwọn Ògo Ìlọrin yẹn tó lọ tọrọ mọ́tò ní ọwọ́ ẹ̀, kí wọ́n ṣe kí ni, kó proof wọn jáde. Ẹ̀gẹ́ ti bẹ́ẹ̀, ìyẹn jẹ́ ẹni bẹ́ẹ̀. Tó bá wá já sí pé àwọn Ògo Ìlọrin kan á jẹ́ pé àwọn tó ń bá wọn ṣe tí wọ́n sí lógo Ìlọrin mọ́. Ẹ̀gẹ́ ti bẹ́ẹ̀, but lọ́jọ́ tí àtẹ̀ tí Ògo Ìlọrin tó tẹ̀ ní ìdìrànlọ́wọ́ tí gbogbo àwọn èèyàn ń jáde ìgbà abẹ́rẹ́ Ògo Ìlọrin lọ́wọ́, ẹni yìí jáde náà, ó lóun fẹ́ fún Ògo Ìlọrin ní 2.5 million.
Masha Allah.
Èmi mo takò pé láyé kò sí ohun tó jọ. Ṣé wa Imran kọ́ lọ́ọ́ bá ṣe àlékún dáadáa fún wọn?
Àmín.
Nítorí tí ọba ṣoore ìyàn láti sọ. Wọ́n sọ pé àwọn máa fún Ògo Ìlọrin ní 250. Mo ní kó gba ti Ṣéwìlì Imran bọ́ títẹ́ nìyẹn, mo ní wọn ò gbọ́dọ̀ gba tiẹ̀ yẹ 250. Mo ní títí ẹ̀yẹ, mo ní wọn ò gbọ́dọ̀ gba.
Ṣé 250 million?
250,000.
Masha Allah.
250,000.
Masha Allah.
Mo ní kó gba tiwọn. Ó lóun fẹ́ fún wọn ní 2.5 million, mo ní wọn ò gbọ́dọ̀ gbà á.
Network kọ́ yẹn.
Ọ̀rọ̀ onímọ́tò tó ní wọ́n wá bá wọn wá ṣe mítì pẹ̀lú òun yẹn, tó bá jáde síta, èyí tó bá jáde síta yẹn ló máa fa èsì tí mo máa sọ. Ṣé ẹ gbọ́ mi yé bẹ́ẹ̀? Èyí tó bá jáde síta ló máa fa èsì. Àmọ́ àwọn tí èmi kan challenge mo kan jù ni pé tó bá mọ̀ pé àwọn tí wọ́n jọ wá jọ ṣe mítìnì o nínú Ògo Ìlọrin, àwọn kan bẹ̀ ni pé tí ò bá ní fọ́ìsì wọn lọ́wọ́, á mọ ẹnìkan, ó jáde fẹ́ nìkan jẹ́rìí kí wọ́n jọ sọ àwọn ẹni yẹn, kẹ́ni yẹn dárúkọ gbogbo àwọn tọ́jọ wà ń bẹ̀, kóun dárúkọ wọn síta bí àwọn náà tẹ̀fí mọ́rú àwọn èèyàn. Nǹkan tó fa ọ̀rọ̀ onímọ́tò tó bá dé, ẹ̀jẹ̀ ti bẹ̀, ẹ̀jẹ̀ kan sọ. Tẹ́mi bá ti wá dáwọn ẹni yẹn, èmi máa ṣe kí ni, máa wá sọ nǹkan tó máa wá jáde pẹ̀lú ẹ̀. Àmọ́ pé Ògo Ìlọrin wọ́n wá ṣe mítìnì òun bẹ́ẹ̀, ọ̀rọ̀ àkọ́kọ́ bẹ́ẹ̀ náà ni pé ó ti sòótọ́ kan bẹ́ẹ̀ o. Èmi dẹ̀ nìkan ló fọ̀ mọ́ bẹ́ẹ̀. Igbó òun ti rí pé ó sọ òótọ́ kan bẹ́ẹ̀. Ó lóun ti rí ìgbésẹ̀ tẹ́nìkan ń gbé. Òun ti wò pé àwọn eléyìí òun mọbi tó dúró sí, torí ẹ̀ lòun ṣe fún wọn, nítorí pé mi ò ní gbà.
Masha Allah.
Nítorí pé èmi ò ní gbà. Àwọn kan níbi wàhálà tó yìí ṣẹlẹ̀ lọ́wọ́ yìí, odidi èèyàn méjì lọ́yìí wá bá mi tó dẹ̀ já sí pé kò tó bẹ̀ kó sọ pé òun ò mọ̀ pa ẹ̀, tó wá bá mi pé kí ni mo fẹ́ kó wà láàyè mi àtàwọn àtẹnìyẹn. Gbogbo ẹni tó bá kúrò lè látúbọ̀tọ̀ láyé. Tí bá dárúkọ àwọn ènìyàn, ó dá mi lójú pé àwọn ènìyàn gẹ́gẹ́ bó ní ṣe kí ni, wọn ò ní deny. Nítorí pé mo rí wọn pé mùsùlùmí gidi ni wọ́n. Ṣé ẹni gbogbo tó bá ń sọ yẹn, ẹni tí a bá nà lára ń ta. Tó bá ń sọ pé kíní kan, ẹ̀yẹ wo gbogbo tó bá ń sọ yẹn, ẹ wò bí Omi tó fi mẹ́ẹ̀dì ẹni, omi tó fi mú tó fi ṣẹ̀dí ẹni kì í mọ́. Justice for gbogbo àwọn bàbá wa. Sàlámù àlékún. Kọ́ gé lè iná o. Sàlámù kọ́ bá dẹ̀ gé, kọ́ gé tó gbogbo tí mo sọ, ìwọ bá tí mo sọ, kọ́ gé. Tí wọ́n bá gé tó débẹ̀, wọn ò ní látúbọ̀ kan.
Àmín.
Sàlámù àlékún.
Àmín ya Allah. Ah, ẹ ṣeun gan, bàbá wa, bàbá ń Bàrígà. Ọlọ́run bá wa san yín lẹ́san rí. So nísìnyí báyìí, màá nífàní àti gba ìpè wọlé nígbà tá a ti gbọ́rọ̀ lẹ́nu bàbá ń Bàrígà. Ìpè tí mo fẹ́ gbà, ìpè mẹ́rin náà ni àbí márùn. Ìpè mẹ́rin àbí márùn, òun náà ni mo fẹ́ gbà wọlé. Ẹ pè wọlé, ẹ̀yin èèyàn, 09060693743. Wa aleykum salam. Ẹ sì share program yìí dáadáa tó ti yé báwọn. Ẹ share rẹ̀ dáadáa kí ayé lè rí òkodoro ọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ ṣeun gan, Prince Algambari. Ẹ ṣeun gan, Jemila Balógun. Mo rí ọwọ́ yín pé ẹ ti send data sí wa. Ọlọ́run ò ní fi yín lẹ́ngbà kọ̀ọ̀kan. Àbárkọ́lá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. 09060693743. Masha Allah. Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ dákun, program yìí, mi ì fẹ́ jẹ́ kó ju ìṣẹ́jú mélòó kan lọ́mọ tá a fi parí. Mi ì sì fẹ́ kọ́rọ̀ ogun. Ẹ dárúkọ yín àti bí tẹ́ ẹ ti ń pè, kẹ́ ẹ sì sọ̀rọ̀ ní ṣókí.
Ọ̀dà, orúkọ mi ní Àfáà Musa Dáúdà, ọmọ Ìlọrin lèmi, ọmọ Gàmbàrí.
Masha Allah.
Mo fẹ́ dá sọ́rọ̀ yọ̀ yẹn.
Ó yá, bismillah.
Ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ yìí.
No.
Wàláhì tàláhì wọ́n bí láìláì sí láìláì ilá wà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ògo Ìlọrin, especially bàbá Múrímbàrígà tó sọ̀rọ̀ tán sìn àti Sẹ́yìn Sàkámà àti Sẹ́yìn Sàkámà.
Alhamdulillah. Alhamdulillah. Alhamdulillah.
Àwa ti mọ̀ pé èèyàn wa náà ní ń dà yín rú.
Masha Allah.
Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kọ̀ ẹ̀tọ́ Ọlọ́run fi ní kẹ́ ẹ tètè mọ̀.
Alhamdulillah.
Tí n bá dárúkọ ẹ̀, ó ti mọ èmi o. Àlìfùlání òní kọ́kọ́rọ́ tó ń dà yín rú láti jọ yìí.
Ẹ jọ̀ọ́, mi fẹ́ kẹ́ ẹ dárúkọ èèyàn.
Ọ̀dà náà, mo ti gbọ́ yín. So Ọlọ́run ti wá bá wa sí, ó ti ní kẹ́ ẹ tètè padà sójú ọ̀nà. Ìpadà sójú ọ̀nà yín yẹn, Ọlọ́run ní sìn yín lọ́nà láéláé.
Àmín ya Allah.
Ó fẹ́ o, ó kọ́ o, yóò di òkè kúra yẹn.
Ẹ ṣeun gan. Masha
Ẹ àwa fẹ́ kí ẹjọ́ torí tọ́lọ́ ẹ fi àkáǹtì Ògo Ìlọrin síta.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ní àdúgbò tèmi, ládùúgbò tèmi wà ní Àjàmbíbà yìí, àwa tá a jẹ́ ọmọ Ìlọrin, tá a jẹ́ ọmọ Gàmbàrí, a fẹ́ lé lọ́gọ́rùn-ún bí.
Allahu akbar.
A dẹ̀ nípa tá a lè kó látara olórí burúkú tó ń jọ àwọn bàbá alẹ́ mi.
Masha Allah.
Ẹ bá fi àkáǹtì yẹn sílẹ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run.
A ní nǹkan kan táwa náà fẹ́ máa fi sí i.
Masha Allah. A fi
Torí pé iṣẹ́ tẹ́ ẹ gbé dání, iṣẹ́ gbogbo wa ni, torí bí ń ti àwa náà ń bí. A ní mọ́sálásí, ojú ọmọ tiwa tá a bá ń pèrún, ojú ọmọ tiwa tá a bá ń ṣe gbogbo tá à ń ṣe, torí pọ́gbẹ́ni yìí ó ti bà wọn bàbá wa.
Oh, ìpè ló já ìpè o. Hello, hello. Salamu alaikum.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
Kí lórúkọ yín, ibo lẹ ti ń pè wá?
Aláyé Sakama.
Salamu alaikum.
Aláyé Abdulwahab Nàìjírí Òkèlè lè lọ.
Masha Allah. Ó yẹ bá wa dá sí láàrin ìṣẹ́jú kan, àwọn èèyàn pọ̀ tí wọ́n ń pè wọlé.
Àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín.
Alhamdulillah.
Ṣé rí ọ̀rọ̀ ọ̀nṣáká?
Masha Allah. Ẹ ṣeun gan. Mo gbádùn yín.
Matter of time ni. Matter of time ni. Matter of time ni. Salaam alaikum.
Wa alaikum salam wa rahmatullah. Ah, ẹ ṣeun gan. Mo like bẹ́ẹ̀ ni ẹ ṣe sọ orúkọ yẹn tí wọ́n dárúkọ ẹnì kankan. Ṣe get báwọn. Alhamdulillah. Gbogbo àwọn tí a wà lórí program yìí, we are 243 la wà lórí live yìí. Ẹ share rẹ̀, kódà bó jẹ́ ẹyọ kọ̀ọ̀kan àbẹ́ méjì méjì. Program yìí máa rìn, yóò tú àṣírí wọn. Salamu alaikum.
Assalamu alaikum.
Wa alaikum salam. Kí lórúkọ yín àti bó lẹ ti ń pè wá?
Mú ìdí Ọlájẹ́ ló bá yín sọ̀rọ̀ láti ìlú Ìkìrun.
Ẹ káàbọ̀. Bismillah.
Ẹ kú ètò ọ̀fà.
Ẹ ṣeun.
Ọlọ́run máa fún yín sí lágbára Ọlọ́run.
Àmín Allah.
Ẹ̀rí ẹ̀, àwọn Yorùbá máa ń pa òwe kan, wọ́n ní téèyàn bá jọ kó sọmọ yéèyàn, ọmọ bàbá èèyàn ní sáré.
Gbogbo ìtẹ́ ẹ̀ra wọlé yìí, Ọlọ́run jẹ́ kẹ́ lè ṣàṣeyọrí lé lórí.
Àmín ya Allah.
Wọ́n ti bà nǹkan jẹ́ jìnnà. Ìfúndò èmi tí mo bá sọ̀rọ̀, mo jẹ́ wọn bí lókè tí máa ní kápá lérí àti ṣe nǹkan tí mo sọ nípa ẹni àti ṣe kó tó gbójú ní.
Allahu akbar.
Ṣùgbọ́n Ọlọ́run ò ní jẹ́ kí ilé ìjáse tì, Ọlọ́run jẹ́ kó jáse ìgbẹ́ lágbára Ọlọ́run. Sọ́wọ́n àdékọ́ ẹ̀kọ́.
Wa alaikum salam wa rahmatullahi. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò gbogbo àgbáńlá ayé, tẹ́ ń fi tẹ̀mítẹ̀mí fẹ́ wa, tẹ́ ń tẹ̀lé wa ń tòótọ́, mo fi ọba tó dá yín bẹ̀yìn, ẹ share program yìí kó go viral. Ẹ share rẹ̀ kó rìn gan-an, ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé onírọ́ làwọn ẹni yìí. Nọ́mbà tẹ́ ń pè sí yẹn, foreign number tó ń pè mí yẹn, tẹ́ bá ti ń pè látòrí WhatsApp, orí fóònù tá a fi ń ṣe program yìí ni ó máa lọ. Mo sì rí i pé ó wù yín kẹ́ ẹ dá sọ̀rọ̀, ó wù mí kẹ́ ẹ dá sọ̀rọ̀. Ok, ẹ jẹ́ kí n fi nọ́mbà tó jẹ́ pé tẹ́ ẹ bá pè sí WhatsApp ni, orí WhatsApp eléyìí tó wà lọ́wọ́ mi ló máa wá. Ẹ jẹ́ kí n fi òun náà kalẹ̀ fún fàání ẹ̀yin tẹ́ ó dà pé àwọn tó ń pè yẹn, àwọn tí wọ́n wà ní diaspora ni, àwọn tí wọ́n wà ní Amẹ́ríkà ìkẹ̀kẹ́ yẹn ni. 08030825337, 08030825337. Ẹni tó bá fẹ́ pè sórí WhatsApp only, sóyè, WhatsApp only, òní 0803082 yẹn, WhatsApp number only. Ẹni tó bá fẹ́ pè látòrí WhatsApp nìkan, òní yẹn wà fún. Mo rí pé àwọn kan fẹ́ bá wa sọ̀rọ̀ láti diaspora tó jẹ́ pé WhatsApp yẹn ni wọ́n fẹ́ pè sí. Tẹ́ bá tún máa ń pè síbẹ̀, orí fóònù tá a fi ń ṣe iṣẹ́ lọ́wọ́ òun lẹ́ẹ̀mọ̀ pè sí. Bismillah, à ń retí ìpè bíi méjì látọ̀dọ̀ àwọn tó wà ní diaspora yẹn, inshallah. Prince Gambari, ẹ ṣeun gan, wọn làwọn máa share program yìí dáadáa. Alhamdulillahi. Ṣe rí program yìí, ẹ̀yin èèyàn ẹ̀ tí share rẹ̀ dáadáa. Ẹlòmíì kan ń fi ẹnu fẹ́ wa ni, wọ́n fẹ́ bà wá lórúkọ jẹ́, a sì fẹ́ tún orúkọ yẹn ṣe, kò sì lè tún ṣe lásán, àfi kẹ́ ẹ share rẹ̀ káwọn èèyàn gbọ́ kí ni tá a sọ nípa rẹ̀. Ẹnìkankan ò béèrè mọ́tò. Ògo Ìlọrin ò rẹ́ ẹnìkankan láti lọ béèrè mọ́tò lọ́wọ́ anybody. Tá a bá fẹ́ béèrè mọ́tò, aláwọn olówó, aláwọn ọlọ́lá nílùú Ìlọrin. A ní àwọn olówó, a ní àwọn ọlọ́lá nílùú Ìlọrin, a ní nínú olóṣèlú, a ní nínú àwọn tí èso olóṣèlú. Present governor tí ń bẹ ní Kwara State, ọmọ Ìlọrin ni. A ní former senate president Dr. Abubakar Bukola Saraki, ọmọ Ìlọrin ni. Ẹnjìnìà Kalẹ́kàwú ń bẹ ń bẹ. A ní nínú àwọn àfáà tí wọ́n ní owó lọ́wọ́ tó jẹ́ pé tá a bá nídìí mọ́tò, tá a bá sọ fún wọn, bàbá Alimiskinu Bilahi ń bẹ ń bẹ, àfáà oníkan Abdulkadir mọ́ ń bẹ ń bẹ. Tó ti yé báwọn, a lè nídìí mọ́tò ká má béèrè lọ́wọ́ wọn. Tá a bá béèrè lọ́wọ́ wọn, kì í ṣe méjì, a máa rí gbà. But kẹ́nìkan kan wàá máa fi owó èló ló ní. Salamu aleykum. Wa aleykum salam. Kí lórúkọ yín, láti bolẹ̀ tí ń pè? Tí n bá gbàgbé, láti Àsàbà, Delta State rèé.
Bẹ́ẹ̀ni.
Ẹ dárúkọ yín fáwọn èèyàn.
Alhaji Lukman Ọ̀dọ̀fún ló kọ̀ ọ́.
Ìmáàmù Nasfat.
Yóò dáa fún yẹyẹ o.
Masha Allah. Ó yá, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí ní ṣókí.
Ẹ wo, ọba mi lọ́kàn nígbà mo gbọ́ tí wọ́n ní tí ń sọ pé wọ́n gbé ẹgbẹ́ mọ́tò.
Bẹ́ẹ̀ni, àwọn tí wàá já lọ́wọ́ yìí.
Ẹ dákun torí Ọlọ́run, gbogbo ìgbà tí ayé bá ń jáyé, Ọlọ́run jẹ́ ká láti yọrí lórí arákùnrin yìí o.
Àmín ya Allah.
Ọlọ́run àná Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run ní bàálù lọ ní jẹ́, kò ní bàálù kọjá o.
Àmín, àmín.
Afábí àrùn yín lọ́wọ́.
Ẹ ṣeun gan.
Wọ́n láyé pé mẹ́kìrì sẹ́yìn ilá bí àlè.
Àmín ya Allah.
Inshallah ọ̀dà sà.
Ẹ ṣeun gan, jazakumullahu khairan jaza.
Àmín, àmín.
Masha Allah. So a lè lọ mọ béèrè owó ká wá sọ pé a nídìí owó, àwa rẹ̀ tó fún wa mọ́ nínú Ìlọrin. Kódà Àdìó gan lè rà á fúnra rẹ̀, aláwọn tó lè rà nínú wa. So débi Ọlọ́run ò ní jẹ́. Aleykum salam. Kí lórúkọ yín, láti bó ilẹ̀ tí ń pè wá?
Haji Ismail ní láti Dubai.
Láti Dubai. Ó yá, ẹ bá wa dá sí láàrin ìṣẹ́jú kan.
Ohun tó ń ṣẹlẹ̀ ní pé ní ṣe rí, mo tiẹ̀ like nǹkan tí àwọn mọ̀rìkàsí táwọn náà tún ṣe.
Alhamdulilayi.
Torí pé Saheed ti ń dọ́gbọ́n fẹ́ máa rope àwọn ọba àti ìmáàmù lọ́rin. Yà ní pé ní àwọn bàbá yẹn ò bínú mọ́, Àwọn bàbá yóò sọ pé àwọn fẹ́ ṣẹjọ́ nǹkan kan tó sì ti rán àwọn àgbàlagbà. Àmọ́ nǹkan tó wá ń gbà mí lójú ti pé àwọn àgbàlagbà tóun kó lè máa rán inú àdàbíà ni, inú mọ̀ríkàsí ni, tí wọ́n lè lọ lanu lọ́dọ̀ ọba ni o àbí lọ́dọ̀ ìmáàmù pé kí wọ́n foríjì Saheed, sójú òtí wọn ni.
Àbí?
Sójú òtí wọn ni. Kí ni àtẹnujẹ tí wọ́n bá kiri?
Masha Allah.
Tí àwọn Ògo Ìlọrin tó bá fẹ́ fi kíní yẹn rope wọn pé látara pé kán fi rope àwọn bàbá ń Bariga àbí gbogbo Ògo Ìlọrin general lápapọ̀, látara pé kán lè sọ pé bóyá àṣejù wọn pọ̀, àwọn ni wọ́n fẹ́ fún.
Hello. Hello.
Yóò bọ́ lọ́wọ́ tí Mọ́ríkàsì. Hello.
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 Ẹ̀hẹ́n, mo ń gbọ́ yín báyìí, network ò jẹ́ ń gbọ́ yín tẹ́lẹ̀.
Tọ́ àní tó bá bọ́ ní ti Ògo Ìlọrin, ṣé yóò bọ́ ní ti Mọ́ríkàsì tó fẹ́ gbé lọ ni?
Àbí náà.
Torí pé kíní yẹn wọ́n ti fẹ́ sọ ọ́ di pé bóyá Ògo Ìlọrin wọ́n ní wàhálà àbí pé àwọn ni wọ́n fẹ́ foríjì. Ẹ dákun, èèyàn tó ń wá foríjì tí ń ṣe fídíò forgiveness, ìwọ fún ẹ wo Yahya Gàmbàrí, ẹ wo Yahya Gàmbàrí nígbà tó ń mú lọ sí Mọ́ríkàs ní pé kó lọ bẹ Mùdírù, ẹ wo bọ́mọ yẹn ṣe ń sunkún.
Wàláì.
Kò lè sọ̀rọ̀.
Èèyàn ó mọ̀ tó wà remorseful.
Ọjọ́ tó pè sórí ẹ̀hẹ́n, ẹjọ́ tó ẹ tún wọjọ́ tó pè sórí program Ọ̀kọ́lọ́mọ l'Amẹ́ríkà, kò lè sọ kẹ́límọ̀ kan, torí òun náà ń banú jẹ́ lórí àwọn ọ̀rọ̀ ohun tóun náà fún ara ẹ̀ gbọ́. Tí Saheed bá ń tí Ọ̀kọ́lọ́mọ sọ ní pé ẹnì yìí àfikún mu délé ẹjọ́ kó lọ tọwọ́ bọ̀wé, àjẹ́bẹ̀ ó máa padà síbi èébì yẹn.
Yóò tiẹ̀ sùn wọ́n pè sórí ẹ̀mọ́ làá fi ń ṣe program. Ẹ dákun torí Ọlọ́run.
Ẹ wò gbà tó ń pè ẹ wò gbà tó ń sọ̀rọ̀ Sheikh Juma, ó ní ṣé Sheikh Adam jẹ́ ànábì ni tí wọ́n lè sọ̀rọ̀ sí bàbá yẹn?
Ó dẹ̀ ló ń bẹ̀bẹ̀.
Ẹ bá lọ gbọ́rọ̀ yẹn, ó dẹ̀ náà ń bẹ̀bẹ̀. So ẹ jẹ́ kó dókò ìkúra kó lọ jẹ bẹ́sikẹ́ díẹ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run yóò jẹ.
Tó bá jẹ bẹ́sikẹ́ àti kúlí. Sàlámù àlékún. Ẹ sábà ẹ bá pín Ògo Ìlọrin account number, àwa náà sọ nǹkan síbẹ̀.
Ok, ẹ jẹ́ kí n tiẹ̀ béèrè account number Ògo Ìlọrin nísìnyí káwọn yẹn máa fowó síbẹ̀ kí n Ẹ jẹ́ kí n mú, ẹ jẹ́ kí n tẹ̀ sí orí.
Ẹ bèrè.
Ẹ dákun tó Ọlọ́run, mi ní nífàní àti gbé any call mọ́ báyìí. Account number Ògo Ìlọrin òun ni a fẹ́ káwọn èèyàn máa fi owó síbẹ̀ báyìí. Account number Ògo Ìlọrin, ó dàbí pé mo rí tí bàbá Bàrígà bá wà lórí program ẹ dákun, ẹ bá mi send ẹ̀ nísìn, ẹ bá mi send ẹ̀ nísìn. Mo dẹ̀ rí ní orí platform ní àná, but message yẹn ti pọ̀. Ẹ dákun, ẹ bá mi send ẹ̀. Account number Ògo Ìlọrin, ẹ bá mi forward ẹ̀ nísinsìnyí. Program yìí, mo fẹ́ kẹ́ bá mi share rẹ̀ dáadáa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ share rẹ̀ dáadáa kó go viral. Èmi fẹ́ kó go viral gan-an. So ká máa já irọ́ tán bá ti ń gbé wá, ká máa já. Bàbá Bàrígà, tẹ́ bá wà lórí program yìí, ẹ bá mi share account number Ògo Ìlọrin. Àwọn èèyàn fẹ́ bá wa dá sí i, a ti nídìí owó. Ẹni títẹ̀ ń lẹ́nu ipò òun ní 100 million tó fi fẹ́ fi ṣẹjọ́ ńlẹ̀ yìí, lágbára Ọlọ́run, 100 million ó tàn, yóò sì tún lọ ẹ̀wọ̀n. Lágbára Ọlọ́run, 100 million ó tàn, yóò sì tún lọ ẹ̀wọ̀n. Èmi ò ní wà bàjẹ́ kankan lọ́wọ́ anybody. Àwọn tó bí mi ò sì ní ìwà bàjẹ́ tẹ̀lé lẹ́fẹ́ gbé wórí social media. Tẹ́ bá ti ń gbé wá báyìí, àwọn tí ó mọ̀ ẹja yín mọ̀ ẹja yín, èmi kò mọ̀ jáde, má dẹ̀ mọ̀ ẹja yín pẹ̀lú ògo Ọlọ́run. Ta ni ṣé flashing ni? Mo ní di account number Ògo Ìlọrin, ẹ bá mi send ẹ̀. Tá a bá wá rí pẹ̀lú ògo Ọlọ́run, bí a bá dé program lálẹ́. Salamu alaikum.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Naam.
Láti Èkó ni.
Ẹ dákun, ẹ sọ̀rọ̀ sókè dáadáa.
Mo ní ọmọ Ìlọrin náà ní láti Èkó.
Masha Allah, ó yá, ẹ bá wa dá sí láàrin ìṣẹ́jú kan.
Ẹ jọ̀ọ́.